Yorùbá Nation, èyí tí ó polongo wọ Kristi nínú Yorùbá Nation lágbàáyé, Ọlọ́run ayérayé náà káàárọ̀ yẹn máa ṣe Olúwa. Ayérayé náà àwọn ọ̀run o, àgbàdo aláàárọ̀ yìí sí ọ o, bàbá aláìní bàbá, akẹ́kọ̀ọ́ aláàárọ̀ yìí, ìwọ Ọlọ́run tó wá sáyé tó ṣẹ̀dá wa, àgbẹ̀ aláàárọ̀ yìí, olùgbèjà tó lágbára ní ọ̀ láàárọ̀ yìí. Kristi Yorùbá Nation, ó yá gbè wá níjà Olúwa. Ọlọ́run ayérayé, gbé Yorùbá Nation níjà láàárọ̀ Olúwa. Láàárọ̀ yìí nìkan ó yẹ jà fún wa Olúwa. Láti gbé wa sókè, láti mú wa tayọ, Kristi gbè wá níjà Olúwa. Ọlọ́run ayérayé yá jà fún wa Olúwa. Ògo ni fún orúkọ Olúwa. Àdúgbò torí kò ti gbọ́, àyàn torí kò ṣe. Àwọn gbàdúrà láàárọ̀, gbogbo ọkàn tó ń lò tí wọ́n ń kéde káàkiri láti polongo Yorùbá Nation. Agbára àti ẹ̀mí àti ìbùkún àti okun àti ìmísí àti ọgbọ́n tí wọ́n nílò, èyí tí wọ́n fi ní gba faragbọ́fà, èyí tí wọ́n fi ní wọnú ogun lọ, èyí tí wọ́n fi ṣe àṣeyọrí, Olùgbàlà gbé wọ̀wọ́ Olúwa. Àwa tí wọ́n wá bọ́nà agbára ló mọ tẹ̀síwájú nínú wọn Kristi, táwa náà fi ní bojú wẹ̀yìn, táwa fi mọ tẹ̀síwájú nínú rẹ Kristi, gbé wọ̀wọ́ Olúwa. Àtàwọn lórúkọ Jésù bàbá bá fún èdè jẹ́ lè gbé ìgbé Olúwa. Omi ò mọ́ rí kòjò fọ̀ síwájú wa. Káfí ológo ṣe jẹ́ ògo ni fún orúkọ Olúwa.
Hallelujah.
Ìbámu àbá tí wá sínú ìjẹ èrò mọ́jọ jẹ́ tiwọn Olúwa. Àwa náà àbámọ̀ àbá tí gbà wọ́n lálejò mọ́jọ jẹ́ tiwọn Olúwa. Àbámọ̀ burúkú mọ́jà bá wọn gbé Olúwa. Ògo kó wọn jẹ́ tiwọn lọ́run. Iyì kó wọn jẹ́ tiwọn lọ́run. Ọlá rẹ̀ kó wọn jẹ́ tiwọn lọ́run. Ìbùkún rẹ̀ kó wọn jẹ́ tàwọn ọmọ rẹ̀. Ògo ni fún orúkọ Olúwa. Jésù Kristi Olúwa wa.
Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ ńlá Jésù Kristi. Wọ́n tó ń kí èmi kó la gba ọpẹ́ wa. Fún ìbẹ̀rẹ̀ ayé àti àṣeparí iṣẹ́ yìí, Ọlọ́run ká àyè wa. Ìwọ́n tó kọ́ sábà wa tó kọ́ táwọn èèyàn láti tó alẹ́ ló kọ́ ẹrú. Ó tó àwọn olùkọ́ Ọlọ́run ara yìí náà sì ni. Ìdí àbí ní ológun láàárọ̀ pé ọ̀ṣun láti gbà wá náà ni. Jésù Ọlọ́run gba ọpẹ́ wa. Ó ti ní lọ́wọ́ nílẹ̀ Yorùbá, ẹ̀jẹ̀ Jésù pa ẹ̀ṣẹ̀ náà lórí wa. Àgbàdo láàárọ̀ yìí, àgbàdo fún ọlọ́run láàárọ̀ yìí, Yorùbá Nation. Fà á jáde. Fà á jáde. Ọlọ́wọ́ ọlá jáwọ́ gbà. After 430 years, ọgbọ́n gbogbo ọmọ Ísírẹ́lì, ó sì gbé Mósè dìde, ó sì gbàgbọ́, ó sì gbà kó lọ fọ́nrán. Bàbá lọ́wọ́ àwọn amúnisìn ní àwọn akó lẹ́rù yìí, abẹ́kọ̀ dìde lágbára lónìí. Jésù Ọlọ́run yá fà wá jáde. Jésù Ọlọ́run fà wá jáde. Ọwọ́ gíga lọ́wọ́ sẹ̀ jáde kó lẹ̀ bí ti ọwọ́ gíga lọ́wọ́ fà wá jáde. Gbogbo fáwọn Yorùbá Nation wá lù wọ́n bó lọ. Gbogbo fáwọn Yorùbá Nation wá lù wọ́n bó lọ. Ó yá, la ọ̀nà jáde Olúwa. La ọ̀nà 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 Olúwa. Yorùbá Nation báwo lọ? Máa lọ sí àlérí ìwà. Lórúkọ sí máa lọ sí àlérí ìwà. Gbogbo mọ́tò dá wa dúró. Gbogbo mọ́tò dé wa lọ́nà. Gbogbo mọ́tò kó pa àgbàdédélẹ̀ lérí ẹ̀yọ́ láti wọ́n dá. Ògo ni fún orúkọ Olúwa. Nígbà
Tó máa dára nínú ẹjọ́ ọgbà Yorùbá Nation tí ló máa dára àtàwọn abájá tó yẹ fún ọjà gbangba tó yẹ àtàwọn abájá tó láti àwọn tó ń lò ẹ̀yìn dáadáa ọjọ́ odò òkú Olúwa. Bàbá mo wáyé. A máa yìn ọ́ o. Ògo ni fún orúkọ Olúwa. Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ẹ ṣeun. Yeah, please, bros. Hello, just come like this so that our now, ohun tá à ń sọ fún gbogbo àgbáláyé ni wípé ọmọ Yorùbá ni wá. Ohun tá à ń sọ ni pé orílẹ̀-èdè Yorùbá la jẹ́. Ohun tá à ń sọ ni wípé 1914 amalgamation ó ti expire ní 2014. Nínú document ẹ̀, ó dẹ̀ ti wà ń bẹ̀ pé tí ò bá tẹ́ wa lọ́rùn mọ́, oníkálukú lè máa padà síbi tán ti wá kán tó so wá papọ̀ mọ́ Ìgbò àti Haúsá. So à ń láyọ̀ láti sọ fún wa gbogbo àgbáyé pé gbogbo ọmọ Yorùbá ń sọ wípé our national interest, quest and goal is Yorùbá Nation káàkiri gbogbo àgbáláyé. So Yorùbá Nation we go. I know Yorùbá Nation we.
We want. Orílẹ̀-èdè Yorùbá la ṣe kí ni o la fẹ́. Ẹ̀hẹ́n, ok, mo ti ń sọ èdè Gẹ̀ẹ́sì, ẹ̀ má bínú. Orílẹ̀-èdè Yorùbá nation la ṣe kí ni o la ẹ jẹ́ ká sọ dáadáa, orílẹ̀-èdè Yorùbá la Yorùbá nation, no going back.
Fẹ́.
Yorùbá nation.
No going back.
Yorùbá nation.
No going back.
Tí n bá ti wá sọ pé yọ̀ǹkà, ẹ ní àlàáfíà fún orílẹ̀-èdè Yorùbá. Tí n bá tún sọ pé yọ̀ǹkà, ẹ rí Yorùbá Nation Christian Association ẹ Abbreviation ní yọ̀ǹkà.
Yọ̀ǹkà.
So tí n bá ti wá sọ yẹn, torí òun la máa fi lù lóòtẹ̀, á sọ pé àlàáfíà fún ilẹ̀ Yorùbá, fún orílẹ̀-èdè Yorùbá. Á tún wá sọ pé, tí n bá tún wá sọ pé yọ̀ǹkà lẹ́lẹ́kejì, á sọ pé Olódùmarè is our òun ní agbára wa. Praise God.
Hallelujah.
Ó ní agbára wa. So nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, àwa ọmọ Yorùbá a ti ṣetán. À ń sọ fún gbogbo àgbáyé, we are telling the whole world that Yorùbá nation we want. 1914 amalgamation has expired in 2014. Yorùbá nation is our national interest, quest and goal, and nothing more. And that is why our father, Prof. Banji Akintoye, that is leading us ní Yorùbá self-determination, ní ká jáde, ká máa fi ẹ̀kọ́ yìí, ká máa fi kọ́ra wa títí dìgbà tá a dé ilẹ̀ ìlérí. So lágbára Ọlọ́run, gbogbo eléyìí tá à ń ṣe yìí, ó ń lọ káàkiri gbogbo ilẹ̀ Yorùbá pátá pátápátá lóníkàlùkù ń ṣe. A sì ṣe kan ní kinní lánàá, Òṣòdì side lánàá. So káàkiri bẹ́ẹ̀, Olúwa ràn wá lọ́wọ́. Adélẹ̀ ìlérí láyọ̀ àti àlàáfíà. Ojú wa ní tìyín o. A kí yín o, a kí gbogbo ìjọ. Yorùbá nation, no going back. Yorùbá nation.
No going back.
Yorùbá nation.
No going back.
Yọ̀ǹkà.
Mò ń bọ̀ sà, àá tún wá sọ pé, tí n bá tún sọ pé Yorùbá nation, àá tún sọ pé now, now, now. Yorùbá nation.
Now, now, now.
Yorùbá nation.
Now, now, now.
Please, let's sing. Yorùbá nation.
Now, now, now.
Yorùbá nation.
Now, now, now.
Yorùbá nation. No going Yonka.
Back.
Peace.
Peace.
Yonka.